Jọ̀ọ́, sáré bá mi get ewé ewúro. Ewé ewúro yìí, wàá sá á gbẹ. Tó bá ti sá, tó bá ti gbẹ, wàá wá lọ̀, wàá lọ̀ dáadáa. Ó ṣiṣẹ́ fún ẹni tó bá ní diabetics, ó ṣiṣẹ́ fún ẹni tó bá ní diabetes. Tàbí kó mú ewé ewúro yẹn, tó bá ti sá, tó bá ti jẹ́ ewé ewúro yẹn, sá, kó lọ̀, kó rún, kó fọwọ́ rún, kó sá sínú òrùn kó gbẹ, kó wá lọ jọba mi get ewé akọ ọ̀bẹ́pẹ. Ewé akọ ọ̀bẹ́pẹ gẹ́gẹ́ ni o. Ó sì lè rí, tó bá rí, o lè lọ rà lọ́dọ̀ àwọn eléwé ọmọ. Ewé akọ ọ̀bẹ́pẹ tí mò ń sọ yẹn, sá ọ náà, já, kó sá kó gbẹ dáadáa, kó wá lọ̀ mọ́ ewé ewúro. Tó bá ti lé ewé ewúro gbígbẹ, kó wá lọ̀ mọ́ òun náà. Ó ṣiṣẹ́ fún diabetes tá a mọ̀ sí ìtọ̀ ṣúgà. Tún gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ta ló mọ nǹkan tí wọ́n ń pè ní bitter kola? Bitter kola, bitter kola jíjẹ. Tó bá ti mú bitter kola, sá bitter kola yẹn kó gbẹ, kó lọ̀ dáadáa, kó máa pò mọ́ ògì, òun náà ṣiṣẹ́ fún diabetes.